TV 247, ẹ bá wa pín.
Ìyá ló dé lórí dòwe o. Wọ́n ní nǹkan tó fi lè mú gbogbo Ìjẹ̀bú àbí ọba Síkírù Adétọ̀nà tó gbéṣẹ̀ tó fi Wàsíù Àyìndé jẹ olórí ọlọ́mọ ọba, ọlọ́mọ ọba, princess.
Bàbá yẹn ló fi dá lọ́lá. Ìlú yẹn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni òun rò pé ó máa jọba tibẹ̀ yẹn ni. Sọgbà náà dẹ̀ fún so bàbá wọn jọ lọ London, wọn jọ ṣe gbogbo ẹ̀ ní kò wá ní gbogbo wọn lọ rẹ́ bákan bákan.
Ní gbogbo Wùmí àti Adétọ̀nà.
Yes, so automatically pé jẹ́ kí n tiẹ̀ fi kankan ta ẹ́ lọ́rẹ̀. Ó dà kan pè mí sí kan ní àfìgbàgbọ́ gba Bible of Ìjẹ̀bú-Land. Kò tó ẹ nídìí kan sọ gbogbo yẹn náà, gbé Bíbélì dání of Ìjẹ̀bú-Land, ó lè jẹ́ mi. So ṣé pé gbogbo oyè yẹn ò sí ń bẹ̀ tẹ́lẹ̀. Then olórí amútọ̀ṣù dání of Ìkálẹ̀ land. So èso pé bí pé ó ní í ṣe pẹ̀lú tó wá wo oyè tó ń jẹ lóńdó, wọ́n pẹ̀ nìkan ológbò ṣẹrẹ́. So tá bá ti yọ ológbò kúrò, tá bá ti yọ ṣẹrẹ́ kúrò ní ológbò, gbogbo ẹ ti di nǹkan tó ń jí nǹkan lórí tébù náà. So automatically gbogbo eléyìí tó ń sọ yẹn sọ̀rọ̀ kan kò ní ìdí ká tún máa ń ṣe wòlíì Nàìjíríà. Ìgbà míì tó bá bí máa lọ́lọ́run ti sọ. Ẹ̀mí mo ti gbélé jáde tẹ́lẹ̀ fílẹ̀.
Ẹja sọ nǹkan.
Ẹ jẹ́ ká tún sọ nǹkan míì tí mo ṣẹ̀ tún rí. So automatically ó ti tán bẹ́ẹ̀ yẹn náà, kò sí mo tún fẹ́ ṣe. Èmi dẹ̀ sọ lọ́jọ́ pé ìbá farabalẹ̀ pé tán bá fẹ́ tán bá ṣe tán, wọ́n sì lè pè mí léré.
Ká náwó fún.
Adẹ̀ lọ́bẹ̀ alọ́ ṣeré, adẹ̀ tún kọ adé orí ọ̀kín rẹ̀, adé náà lórí àwọn èèyàn náà ni. So that is it. Ìkọlùkọgba Wàsíù lórí àwọn obìnrin ti pọ̀ jù. Then kò lóòótọ́ pẹ̀lú àwọn tó bá ṣiṣẹ́. Gbogbo àwọn tó ti kúrò lọ́dọ̀, inú wọn máa dùn ún sí i pé sọ Ọlọ́run lè mú. Tó bá gbọ́ kú tí ò rẹ́ lẹ́yà yìí kò ní da kò tó da bó ṣe rí.
Ti plane jọ sí.
Bẹ́ẹ̀ ni, kò da bó ṣe rí lẹ́yìn sí. Gbogbo àwọn fake ọba kan máa múra because kò sí mo tó máa wọ 2030.
Àwọn fake ọba.
Pátápátá, láti Èkó lọ́wọ́ Ọ̀yọ́, lọ́wọ́ Ìbàdàn, lọ́wọ́ Gandhi, lọ́wọ́ Àbí Kwara yìí lọ́sẹ̀ bọ́ọ̀ náà ṣe pààyàn kọjá ní Kwara yìí lọ́sẹ̀ Ọlọ́run ìpakúpa náà fi Kwara kò ṣe wọ́n sábà máa sunkún lórí bíbá pé ẹjọ́ ẹjọ́ ẹ̀yàn bá ní ìkà tó ń ṣe bíi ti àwọn Wàsíù yẹn.
Àdídé Kwara tiwa.
Nǹkan kan tó ò lè ṣe àbòsí ẹ̀ láyé ni òbò kò bóbìnrin sùn with pretext, kò mọ̀ pé o máa dànù, kò dẹ̀ máa dánnu fún. Ìgbẹ̀yìn ayé àwọn bẹ́ẹ̀ yẹn ò kì í dá. Orí obìnrin ló ti kàbùtù kótókótókù yẹ kò bí náà, kì í ṣe pé bí àyíbá lè jọba náà tẹ́lẹ̀, kò sí ṣe kò, it's not part of them. Ah, ó dàbí ẹni tí ó fẹ́ léyìí ó dànù, ó fẹ́ tọ̀hún ó dànù, ṣòkòtò ó dànù. Ẹjọ́ dà, òdodo wà ní òdodo dà nínú ìwà nìyẹn. Eléyìí tó ti máa ṣó dàn tó sì máa tún rí ǹsìn lẹ́yìn eléyìí, ó máa jìyà lọ́wọ́ àwọn ọmọ tó bí fún ara ẹ̀. Wọ́n sì máa ṣe lọ́ṣẹ́, wọ́n sì máa gang up láti gbé dé court. Ó sì lọ court nílùú yìí lórí nǹkan tó jáde lábẹ́ ẹ̀, wọ́n máa gbé lọ sí court. Kí gbogbo àwọn fake aláàfáà, àwọn gbogbo tó ń bá káàkiri láti ilẹ̀ ní Kútọ́nù tìbítọ̀, ṣé bí ọba Àbàdàn kò sálàfà tí ò ní ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n tó máa yọ ní gómìnà wọn yọ náà. Àwọn ló mọ ọmọ ṣe débẹ̀. Ṣé bí ọba Àbàdàn wọn ṣàlàyé, wọn ní kòtò ọ̀run, kòtò ayé, wọn lájàlẹ̀, wọn ní tìbí náà nítọ̀ ní wo táìmù ariwo yìí ń bọ̀. Ẹ lọ wo ilé ẹ̀rù òbodò náà, ẹ lọ wo ilé Ṣàgárí, ẹ lọ wo ilé Abacha, ẹ lọ wo ilé Camp David West. There is a difference. Àwọn wọ̀nyí ti ṣèkà kọjá ibi tí ìkà wà. Òun believe pé òun is untouchable. Ó dàbí kí n máa bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yín sì kí n máa sọ pé èmi ló lórí wòlíì Nàìjíríà. Lẹ́ẹ̀kan wá gbé dọ̀tí kan tó ń tẹ kẹ̀kẹ̀tẹ̀ kan gbé lé mi lórí ẹ ọba àwọn wòlíì. Ta ló jẹ irú ẹ̀rí lé wa? Lẹ́tà ni mo fẹ́ fi jọ. Nǹkan tó máa ń múyàn ní lárí nìyẹn. Tó bá ti lè audit ara ẹ, who am I? Then where am I going? Who is my mate? Who is my colleague? Then what will remain if I should leave? Then what I'm doing is, will it be beneficial to all concerned? That was when we were still a Rotaractor and Rotarian. Then you sit down.
That is the reason why we gather virtually every Tuesday in Akoka to contribute some money for the less privileged ones. Drainage, school, exercise book, this and that. But come to your question, the man needs to even ask for forgiveness of sin. Ṣé wọn pé ìbá débi tó dé yìí, ìbá ti kú dànù, plane ìbá ti fọ́ orí ẹ̀. Ara nǹkan tó lọ sí Àbújá lọ bá wa Tinubu fún ní time yẹn nìyẹn. Ẹgbẹ́ bóyá ọmọ bá òun lo veto power. Wọ́n gbà tí o gbogbo gómìnà, gbogbo ọba ta ní àwọn Ọọ̀ni of Ifẹ̀, ọba Ìwó, ọba Aláàfin tó jẹ Elégùṣì, Onírù, àwọn ọba Tinubu nìwọ̀n yẹn. Tinubu ló fa àwọn wọ̀nyẹn jẹ. So but kí tó bá gbóhùn ti dúró, irú Aláàfin ó sì máa sá lọ because kì í ṣòun.
Ẹ kó wà lórí àpèrè.
Ẹ kì í ṣòun ló yẹ kó ó mọ̀ pàápàá ṣe ló ń sá kiri. Ṣé bẹ́ẹ̀ mi fi hàn lọ́jọ́ tí mo rí wájú church bí pé nǹkan tó yẹ kán fi bọ̀gún fún nígbà tó máa fi lọ́bìnrin lọ́wọ́ ẹ̀, nígbà tó máa débẹ̀ ajá ti kú, ó ní kán ṣe bẹ́ẹ̀. That's Aláàfin. Then ibi táwọn bàbá bàbá láì náà, ibi tó máa ń jẹ, tó máa ń wọ̀, tó máa jẹ wẹ̀, kò sílẹ̀ tó lè wọ́n bẹ̀ because ẹ̀rù ń bà á. Gómìnà tó fi jẹ pàápàá ti di. Then gómìnà tó fi jẹ pàápàá, wọ́n ti ní àkàrà bí ẹ̀ méjì mẹ́ta pé kí tiẹ̀ bá láìpẹ́.
Ìbàdàn.
Bí tí mo ṣe sọ lọ́jọ́ ẹ̀ pé ó máa tẹ́ tí ó ṣe àbí ò ṣe?
Bẹ́ẹ̀ ni sá.
Ó ti ṣe because nǹkan ìtùfù ni. Wòlíì ló ń yọ ọba. Tí wòlíì ò bá ti yàn, Ifá yàn. Ifá ti ọ̀run tí ó bá àwọn áńgẹ́lì ṣiṣẹ́ ni wòlíì. Ifá tó bá eléyìí tó bá àwọn tó nílẹ̀, àwọn alálẹ̀, àwọn oníkíní nílẹ̀ náà ni Ifá yẹn. Ifá ò dẹ̀ kí ń parọ́. Bàbá wa dé òsíngbè, kò tí ì sígbà tí Ifá dáyé gẹ́gẹ́dẹ̀ wo tó tán pa. So disgrace tó rí yìí, kò tí ì rí kankan o.
Ìyẹn Wàsíù Àyìndé.
Ó sì ń bọ̀ méjì wà wájú ẹ̀. Gbàdá nìkan béèrè lọ́wọ́ mi 3 weeks ago, mo ní wọ́n ti mọ́ba already pé is a physician, ẹni tó mọ̀ nípa ara èèyàn ni. Dẹ̀wọ̀n ni mo rí ń bẹ̀ bọ̀, wọn ò forúkọ ẹ̀ tí ì hàn mí o, but doctor ní kọ́là, doctor bí ní researcher, ẹni tó ti káàkiri àgbáyé ni, ẹni tí wọ́n tẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ tó ti pè lọ́ba lọ́ba lọ́la ni. So pé ká torí Friday 12/12.
Ìyẹn ìní.
Bẹ́ẹ̀ ni orúkọ ajáde. Then ká dẹ̀ tó rí on the 20 tí máa ṣe bá dé, ọkàn àwọn Ìjẹ̀bú àti ṣe kéde àti balẹ̀.
Àwọn tí ọba ti dé.
So bọ́lọ̀ ń ṣe sọ́nà ní gbogbo ẹ̀.
Ṣùgbọ́n bàbá, nǹkan táwọn èèyàn ń sọ ni pé wọ́n ní ìyà ló dé lórí dòwe o. Wọ́n ní nǹkan tó fi lè mú gbogbo Ìjẹ̀bú àbí ọba Síkírù Adétọ̀nà tó gbéṣẹ̀ tó fi Wàsíù Àyìndé jẹ olórí ọlọ́mọ ọba, ọlọ́mọ ọba, princess. Téèyàn bá
Ìyẹn ò ní í ṣe pẹ̀lú àpèrè. That is ọ̀tọ̀. Ṣebí máa yẹn ló lọ Monument Bank.
Ní.
Bàbá yẹn ló fi dá lọ́lá. Ìlú yẹn wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni òun rò pé ó máa jọba tibẹ̀ yẹn ni. Sọgbà náà dẹ̀ fún. So bàbá wọn jọ lọ London, wọn jọ ṣe gbogbo ẹ̀ ní kò wá ní gbogbo wọn lọ rẹ́rẹ́ bákan bákan ní gbogbo wọn.
Ṣùgbọ́n àti Adétọ̀nà.
Yes, so automatically pé jẹ́ kí n tiẹ̀ fi kankan ta ẹ́ lọ́rẹ̀. Ó dà kan pè mí sí kan ní àfìgbàgbọ́ gba Bible of Ìjẹ̀bú-Land. Kò tó ẹ nídìí kan sọ gbogbo yẹn náà, gbé Bíbélì dání of Ìjẹ̀bú-Land, ó lè jẹ́ mi. So ṣé pé gbogbo oyè yẹn ò sí ń bẹ̀ tẹ́lẹ̀. Then olórí amútọ̀ṣù dání of Ìkálẹ̀ land. So èso pé bí pé ó ní í ṣe pẹ̀lú tó wá wo oyè tó ń jẹ lóńdó, wọ́n pẹ̀ nìkan ológbò ṣẹrẹ́. So tá bá ti yọ ológbò kúrò, tá bá ti yọ ṣẹrẹ́ kúrò ní ológbò, gbogbo ẹ ti di nǹkan tó ń jí nǹkan lórí tébù náà. So automatically gbogbo eléyìí tó ń sọ yẹn kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́bàdé. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ náà, má máa tẹ́mi bá ti sọ̀rọ̀ kan, kò ní ìdí ká tún máa ń ṣe wòlíì Nàìjíríà. Ìgbà míì tó bá bí máa lọ́lọ́run ti sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí mo ti gbélé jáde tẹ́lẹ̀, fílẹ̀.
Ẹja sọ nǹkan
Ẹ jẹ́ ká tún sọ nǹkan míì tí mo ṣẹ̀ tún rí. So automatically ó ti tán bẹ́ẹ̀ yẹn náà, kò sí mo tún fẹ́ ṣe. Èmi dẹ̀ sọ lọ́jọ́ pé ìbá farabalẹ̀ pé tán bá fẹ́ tán bá ṣe tán, wọ́n sì lè pè mí léré.
Tá ń náwó fún.
Á dẹ̀ lọ́bẹ̀, á lọ ṣeré, á dẹ̀ tún kọ adé orí ọ̀kín rẹ̀, adé náà lórí àwọn èèyàn náà ni. So that is it. Ìkọlùkọgba Wàsíù lórí àwọn obìnrin ti pọ̀ jù. Then kò lóòótọ́ pẹ̀lú àwọn tó bá ṣiṣẹ́. Gbogbo àwọn tó ti kúrò lọ́dọ̀, inú wọn máa dùn ún sí i pé tó Ọlọ́run lè mú. Tó bá gbó kú tí ò rẹ́ lẹ́yà yìí, kò ní dá kò tó dá bó ṣe rí.
Plane jọ sí.
Ní kó dá bó ṣe rí lẹ́yìn sí. Gbogbo àwọn tó mú lọ síbẹ̀, gbogbo ẹ̀ fake ni. Ìwọ́n ti sọ fún wọn, àwọn tó sign ẹ̀ tó gbà, wọ́n ti ṣe nǹkan wọn tó nà ó. Gbogbo àti wọ́n ti wà lápèrè tó ti ń mú nǹkan wọn díẹ̀ díẹ̀ díẹ̀, tó ṣe wá bẹ̀rẹ̀ ní okùn 2 weeks ago, wọ́n ní wọ́n ránṣẹ́ sí ọ̀dà ló ránṣẹ́ sí. So bọ̀ tó bá kó lè fi rọ́ọ̀lẹ̀ kó di òdodo mú eléyìí tó ti kùnú ayé ìbáṣe wà òkè bọ̀, kò lè fi rọ́ọ̀lẹ̀ sọ pé òṣèré ò ní bùyàn ìbò ọpẹ ló mọ̀. Orin tó ń kọ wọn, ìgbà tí wọn bá dé látòkò, tó bá dé látòkò kòkó, tó dé látòkò rọ́bà, ibi tó ti lọ kọ rọ́bà làwọn máa gbé lẹ́gbẹ̀ẹ́ lálẹ́, wọn máa fi mú ògùrọ̀. Ìgbà tí wọ́n ta ọ̀gẹ̀dẹ̀ ní èbúté Ẹlẹ́fun, ọjà ń bẹ̀ ni àwọn ló já ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n máa lùlù, wọ́n máa fi ibẹ̀ náà ti bẹ̀ sí jáde díẹ̀ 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 díẹ̀, wọn náà di eléré. Gbogbo ẹrù tó ní ló fẹ́ tà, ló fẹ́ ṣe tíbi, ló fẹ́ ṣe tọ̀hún, because they want to live large. Àwọn ọ̀dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan ayé is temporary, everything is temporary. Wọ́n ti wọ́ọ̀nù governor Ogun State, kudos to him, Dàpọ̀ Abíọ́dún, to stay clear. Kudos to Tinubu, who stay clear, because ó gbogbo àwọn ọba, àwọn aráàlú ẹ̀ tó lè gbà lójú sọ pé area òkùnkùn, everything wọ̀nyẹn, àwọn people wọ̀nyẹn, that you see what they are doing. So nǹkan òtùfò dá ẹ̀bùnmi tó dé sí eléyìí tó máa jẹ Ọlọ́run ajẹ́kẹ́mi ẹ̀gùn, kò ní sí wàhálà. Ìjẹ̀bú kéré, gbogbo nǹkan tó ń ṣe, oyè ọba wọn tó ń fẹ́ jẹ àpọ́nrí àwọn fúnra wọn náà dẹ̀ ní kàbá wọn ní kàgbákò wọn ò ní bàjẹ́, ojú wọn ò dẹ̀ ní ríbi láyé kan tó wá. Ìjẹ̀bú ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Gbogbo àwọn fake ọba kan máa múra because kò sí wọn tó máa wọ 2030.
Àwọn fake ọba.
Pátápátá. Láti Èkó lọ́wọ́ Ọ̀yọ́, lọ́wọ́ Ìbàdàn, lọ́wọ́ Gandhi, lọ́wọ́.
Ọjọ́ àdídé Kwara ti wá.
Kwara yìí lọ́sẹ̀ bọ́ọ̀ náà ṣe pààyàn kọjá ní Kwara yìí Ọlọ́run ìpakúpa náà fi Kwara kò ṣe wọ́n sábà máa sunkún lórí bíbá ìpè ẹjọ́ ẹjọ́ ẹ fi wọ́n lẹ̀ torí wọ́n fẹ́ sọ di caliphate, but ilé ìtàwọn Amẹ́ríkà wáyé àmàráyé yíyẹ padà yóò báyìí ní ìwé láìpẹ́ láì jìnnà wọ́n máa pe mọ́ Yorùbá land. Ọ̀rọ̀ nǹkan tó yẹ ká lọ fi mọ́ gbà, Kwara máa padà sí kí Tinubu tó lọ, Kwara máa kúrò lọ Fúlàní.
Amen.
Amen. Tó bá ẹni kí a fi ṣe léyìí fún àǹfààní
Tí o mọ̀ wá ara ẹ̀, gbogbo nǹkan ní onídẹ̀ẹ́dẹ́ mìíràn wó, gbogbo everything ló ní limit. Wọ́n pè é wá síbẹ̀ nínú àwọn kọ́ ló ní show. Ó jí show yẹn gbà lọ́wọ́ wọn. Orin mélòó la fẹ́ kọ? Orin mélòó la fẹ́ kọ? Ṣé Sunny Adé ni? Ètò bá gbó ti wá orchestra ìbáwọ̀ òkè kó ti kó instrument wá la máa mọ̀ pọkọ ọlọ́kọ̀ tó ń bá já mic gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní time because they don't want to waste time. Kò wà time conscious in his kò sí mo tó lọ ṣe láyé láyé tó wà time conscious bíi kan tó gbórin àti máa jó wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀jẹ̀ Ìgbò àti Yorùbá ṣe bó náà nìyẹn náà, kí ló ń sọ?
So Rẹ̀mí ṣe dáadáa sà.
Ẹ̀sà tó bá tún tẹ̀ sọ pé kí wọ́n jẹ́ kó jáde síta, kò sí mo tó fẹ́ ṣẹlẹ̀. Nothing will happen.
Gbọ́dọ̀ lè kó.
That day is for Rẹ̀mí now, it's not for him.
Omiṣore, wọ́n ti disqualify ẹ o. Kí ló máa ṣẹlẹ̀ ní Ọ̀ṣun? Adeleke lè ṣe lọ sínú Accord báyìí.
Oyèbánjí ló máa wọlé, kò sí mo tán lè ṣe ń bẹ́ẹ̀.
Kádélékè lọ jókòó pátá.
Ẹ̀sà àfi tó bá fẹ́ tètè kí wọ́n pọ̀, òun ti ṣèkà tẹ́lẹ̀.
Ó yá.
So I look at David and Goliath. Who is David? Goliath is well known for several years. Omi ṣẹlẹ̀ fẹ́fẹ́ yìí lẹ́lẹ̀ bí aáyán tí ó mu kerosene ni o. Tí o bá ń ṣọ́ra ilé ló máa bá lọ, tó bá ti ká ẹ̀wọ̀n ló ń lọ. Ó ti lọ sẹ́wọ̀n rí àti tó padà sí òní jẹ́ wàhálà. Ìjọba ò lè bájọba jà. Ẹ̀jẹ̀ tó wá fẹ́ gbé kọ́kọ́rọ́ state lé Omiṣore lọ́wọ́ ní èjì. Ọdún tí ran àwọn gómìnà kan náà lọ́wọ́ tẹ́lẹ̀ tó ti san owó school tó ṣe gbogbo, níbo ló ti rí? Wọ́n ń fowó àpòṣàpò lálejò. Wọ́n tó sọ̀kẹ́. School wo ni Omiṣore ti tún lọ láti ìgbà tó ti jòkó sílé? School wo ló má bọ̀ ọ́ dà? Mo ti ṣàlàyé fún ẹ náà. Ṣé báwọn èèyàn ní Sáúlà? Ṣé báwọn èèyàn lání ní? Ṣé báwọn èèyàn lálá Akálà? Ṣé báwọn èèyàn ní Ẹ̀rù Òbodò? Ṣé báwọn èèyàn ní Adédìbú? Ẹ fi gbogbo ẹ lẹ́nu. Ṣé báwọn èèyàn làbájá?
Ní Abacha tó méjì ta ló lágbára jù? Ẹ wo bí tó sùn sí. Ọlọ́run lòun fẹ́ mú ẹ. Ó ní ìwọ́n tí wọ́n bẹ̀ sápò. Ó dàbẹ́ tó lálàkàlà tó máa fọ́ ẹ̀fọ́ lẹ́sẹ̀ lónìí tẹ́jẹ̀ máa ń jáde. Ó ní alẹ́ alẹ́ yìí ní ó lóun máa mú ìbọn sápò lọ́sùn ni. Àwọn tó fẹ́ lù ẹ́ tó fẹ́ gbanú àlá wà kí ìmọ̀ nígbanú ayé. Tó bá lè gbọ́, tó bá lọ́mọ, tó bá láwọn èèyàn ìbádà. Torí bí owó tó fẹ́ kó dání lọ sọ́run ló ń wà bọ̀ àdán. Bọ̀dé wọn ṣe já kan, wọn dẹ̀ kí rán, wọn kì í rán, wọn kì í kan sèèfù sínú pósí o. No.
Kò sówó tí èèyàn fẹ́ ná ń bẹ̀.
Ẹ sà, ibi mẹ́ta lèèyàn, ibi kan ló wà tí èèyàn ti lè lálàáfíà jù, tí àlàáfíà pọ̀ láyé lọ́rùn, ibẹ̀ náà fẹ́ lọ yẹn. Ọ̀dọ́ àwọn Àtíkù wà, àwọn Bàbá Ṣá wà ń bẹ̀.
Bàtà wà ń bẹ̀.
Sàrúwà wà ń bẹ̀, àwọn Abíọ́lá wà ń bẹ̀, wọ́n sinmi ń bẹ̀. Ìyẹn ní graveyard.
Ìyẹn tó bá ṣiṣẹ́ ìsinmi.
Nínú wọn náà, wọ́n dẹ̀ sì máa kọjá kó sinmi náà, kó cool down, kó cool temper síbẹ̀. Ó rántí Luke 16, nǹkan tó wà bẹ̀ ni nígbà tí alágbe kú tó lówó kú, ó ní wọ́n gbé kan lọ sí igbá àyà Abraham. Then olówó yẹn ló ń sá kíjokíjo tó mọ ẹni tó máa rán sílé ayé ọ̀dẹ̀ yọ. So ìbádà kó lọ sinmi tó bá léèyàn, kò sí kan tó tún wá mọ́. But wọn ò ní gbà.
Omiṣore lọ sinmi.
Ọ̀sà kó lọ cool temper, bó lọ join Accord o, bó join AD o, bó join APC o, tó join PDP o, what will happen? Ṣé kí ta ló ṣe wàhálà lórí ìgbà tí Bọ́lá Ìgè kú? Ṣé o rántí gbé ní time yẹn kẹ̀rí nígbà tí wọ́n máa rí ìgè ẹ̀ fún Bọ́lá Ìgè, wọ́n lọ́mọ wa ní ẹjẹ́ kó ṣe kí ni wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ọ̀pọ̀ tó ní sọ gbogbo yẹn tán. Wọ́n gbà tó yá, wọ́n ní nǹkan tó lọ dà sóògùn pa kì í ṣe pàǹtí o. So ni ògùn pa fi bínú ní time yẹn tó wú jáde pé, ah, ìyá ọlọ́mọ lòun náà báwo lè ní láyé ọjọ́ yẹn kẹ̀rí gbà tí wọ́n ti ṣe pé àwọn rádaràda tó ń bẹ̀rẹ̀ politics ní Nàìjíríà láyé ọjọ́ yẹn, wọ́n máa lọ gbòkú sẹ́gbẹ̀ẹ́ lé àwọn èèyàn.
A fi kó bá wọn.
Ẹ bọ̀tẹ̀ àkóbá mákòbá ṣe bí gbogbo dádélé ṣe bí ọmọ ẹni tó lọ pààyàn lọ́jọ́ yẹn, òun ló wà ní chairman ní Alímọ̀ṣọ́ local government, ọmọ tó ń ṣèkómọ ẹ̀ lọ́wọ́ tó fọ ìbọn pamọ́, ọmọ náà ló wà bẹ́ẹ̀ yẹn. And Numbers 32 verse 23 kan ní wọ́n ní ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ mi yóò wá mi rí. Ó ní tá bá ní ká máa ṣàmì ẹ̀ṣẹ̀, àwọn mélòó ló fẹ́ dúró? Bọ̀ká rántí Second Samuel 14:14, then Psalm 49, then Isaiah, Jeremiah 29, then kò dẹ̀ tó wojú ìkan tó wà ní Deuteronomy 28 from verse 19 31 to the end. So just leave everything. Nàìjíríà ṣì máa dáa.
Amen.
Ẹ torí gbogbo àwọn tó ṣe bí wọn tó ṣe nǹkan ètò fún wọn yìí, wọ́n máa lulẹ̀ sùn. Wọ́n máa lulẹ̀ sùn. Street mélòó l'Awólọ́wọ̀ tó gbà á lẹ̀ fáwọn ọmọ ń sìn? Street mélòó ni Zik tó gbà á lẹ̀ fáwọn ọmọ ń sìn? Zik mélòó ni wọ́n yá ń gbà á lẹ̀ fáwọn ọmọ? Lẹ́nàdì ò bá ń kọ́. The leader of Igbo Biafra, Kano, olówó anukúlà mẹ́ fún Christmas yẹn. Ọwọ́ ìjọba ò tí ì tẹ̀ ó ní olómọ̀yàn ní sí Zamfara. Awólọ́wọ̀ wa mọ́tò déwájú prison ni now. At the end of the day, only my hand is tight, Adétòkunbọ̀. So ẹ jọ sá, Ọlọ́run ní jẹ́ kí wọ́n fi nǹkan burúkú kọ́ ẹ lọ́rùn.
Amen.
But àwọn èèyàn kì í ńlá, wọn kì í ṣàkíyèsí ara o. No, torí nǹkan mẹ́ta ló dá láyé. O gbúdọ̀ lè ríran, o gbúdọ̀ lè lálàá, o gbúdọ̀ lè gbóhùn, then o gbúdọ̀ lè mọ kò lè rí the weather. This bí mo ṣe ń lọ yóò dà pé no, jẹ́ kí n máa lọlé. So if you cannot read the tide of the sea, you one day your boat will capsize.
Nítorí àkókò, Adémọ́lá Adélékè ńkọ́, tó jẹ́ gómìnà, sitting governor, báwo ti lọ sí Accord, kí ni fate ẹ̀ sà?
Ẹ̀sà kò lè wọlé ń bẹ̀ mọ́. Ṣe bọ́ọ̀ ló lọ fi age of 60 ṣe WAEC tó fail? Ṣe bọ́ọ̀ bá kó kíní ìsìn lábẹ́ láti compensate bàbá ẹ̀gbọ́n ẹ̀ ní? Ṣe bọ́ rọ́ọ̀lì yẹn ṣé ó tún fẹ́ kú sónú òye bíi tẹ̀gbọ́n ẹ̀ ní?
Èèyàn mélòó ló fẹ́ kú sí politics nílé wọn? Jẹ́ kí wọ́n tó fẹ́ ṣebí license náà fẹ́ gbà láti lè máa wá gold àṣẹ gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ní gbogbo ẹ̀ lọ sí China. Then wọ́n dẹ̀ fẹ́ fi owó òòlù wọn fi ṣe iná, wọ́n dẹ̀ ti ṣe. They've achieved their aim, they should leave. Kò lè wọlé padà, kò ká speech rí náà orí bó ṣe dé fìlà kan jó kiri bí rẹ̀. So it's okay.
Àti ẹ̀rí kan náà láìpẹ́ ibi tí ìyàwó Tinubu rẹ̀ mí tó ti sọ pé ìyẹn àwọn kan bínú pé ah, a sitting governor ọkọlọ́kọ.
Ẹ sà. Ẹ sà. Kí la rí Níbo ló sì tì sí ọkọlọkọ wo nìyẹn bá tí ó bá mọ̀wé ara ẹ̀, tí ó mọ̀ wá ara ẹ̀? Gbogbo nǹkan ní onídẹ̀ẹ́dẹ́ mìíràn wó, gbogbo everything ló ní limit. Wọ́n pè é wá síbẹ̀ nínú àwọn kọ́ ló ní, kọ́ ló ní ṣó. Ó jí ṣó yẹn gbà lọ́wọ́ wọn. Orí mélòó la fẹ́ kọ? Orí mélòó la fẹ́ kọ? Ṣé Sunny Adé ni ètò wá gbó ti wá orchestra ìbáwọ̀ òkè kó ti kó instrument wá la máa mọ̀ pọkọ ọlọ́kọ̀ tó ń bá já mic gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní time because they don't want to waste time. Kò wà time conscious in his kò sí mo tó lọ ṣe láyé láyé tó wà time conscious bíi kan tó gbórin àti máa jó wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ẹ̀jẹ̀ Ìgbò àti Yorùbá ṣe bọ́ náà nìyẹn náà. Kí ló ń sọ?
So Rẹ̀mí ṣe dáadáa sà.
Ẹ̀sà tó bá tún tẹ̀ sọ pé kí wọ́n jẹ́ kó jáde síta, kò sí mo tó fẹ́ ṣẹlẹ̀. Nothing will happen.
Gbọ́dọ̀ lè kó.
That day is for Remi now, it's not for him. That day is for Remi. Kó má ṣe kó mọ ọmọ ń bẹ̀ yẹn ń sìn. Kó ní kẹ́kẹ́ ní kéléré kéléré ó ní wọn kí òun. Ah. Àbí kí lálẹ́ kí tenant ọmọ ọ̀dọ̀ ẹ kó sọ fún ẹ pé daddy ẹ̀ ní bínú o.
Landlord mi.
Bí mo ṣe jẹ́ ìgúnrí yẹn ò bà mí lórúkọ jẹ́ o. Àwọn aráàlú òun fẹ́ wá gba pàdé ní pálọ̀ yín next weekend. Ọ̀rọ̀ àrí ó dẹ̀ ní à.
So kí àwọn ará Ọ̀ṣun, àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun kan máa múra fún APC ní
Kò sí nǹkan kò APC ṣe bọ́ ọmọ wọn ló wà lórí oyè. Ah, ìgbà tí mo tó fẹ́ ṣe ọjọ́ tó ń jòkó ló tó ń jẹ́ everything ṣe bọ́ bẹ̀. So wọ́n ti try náà, ó dẹ̀ yẹ kó yí gbogbo ẹ̀ sí one time kí everybody lè máa lọ́lé one time yẹn pápá. Kò sí nǹkan tó ń ṣe. Look at Ogun State, nothing spectacular happen in Ogun State. It was just
Yorùbá TV 247, ẹ bá wa pín.